Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Fún generation wọn tó máa tara wọn jáde, òun ni wọn náà ti tara mọ́ lẹ́nìí. Ṣe bẹ́ẹ̀ ni tẹ́ máa dìbò fún ló ń tọ́ káàkiri títì yẹn náà ń lo pampers fún, nítorí because ibi tí palace ọba tí Tinubu lọ, kì í ṣe àṣẹ pé wọ́n domi sórí ṣíà débi pé ń bò máa jókòó, ó jókòó sórí ṣíà olómi, ó ti wá fẹ́ wọlé síbì kan tí fẹ́ lọ kí wọ́n bẹ̀, wọ́n sáré ní ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà, wọ́n fẹ́ change pampers, wọ́n fẹ́ change pampers fún daddy. Ẹ̀yin ọba wa, ọ̀rọ̀ náà ti kàn yín náà bákan náà. Ẹ̀yin ọba wa yìí, tẹ́ bá lè rorí, tọ́lọ́n bá fún yín láǹfààní láti rorí yín, ẹ bá rò ó pé ìjà tí Yorùbá Nation ń jà, ẹ̀yin ni wọ́n ń jà fún. Tó bá pẹ́ ríro ariwo tí Yorùbá Nation ń pariwo, ẹ̀yin ni wọ́n ń pariwo yẹn fún. Tẹ́yin ọba yìí bá ríro, ẹ̀yin ọba yìí, mo fẹ́ ṣí létí, ẹ wá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, ẹ wá, ẹ ṣí etí ìgbọ́ràn yín, ẹ ṣí sílẹ̀. Ìyí tó wù bá wà nínú etí ẹ, ẹ yọ. Tinubu ń rìn káàkiri nísìnyí, wọ́n ní pé councillor láṣẹ jù yín lọ. Ẹ máa gbọ́ o, ẹ̀yin ọba o. Wọ́n ní pé àwọn councillor, wọ́n ní wọ́n ní agbára jùlọ, pé councillor lásán lásán ó lè yọ ọba. Ibi tí wọ́n render yín dé ni o, wọ́n render yín useless débi pé wọ́n fi yín sí abẹ́ àwọn councillor tó jẹ́ pé ládùúgbò, tó bá sọ̀rọ̀ jù ládùúgbò, ọmọ àdúgbò lè nà. Ọwọ́ á fi ọba aládé, paramount ruler ìlú kan, ọwọ́ á fi sọ́bẹ̀ council ọdún 4 kẹrin kọ ọ render useless. Ìgbà tí Tinubu president, ọdún tó bá fẹ́ ṣe president lọ́la, àbọ̀n tó bá fẹ́ ṣe governor, á wá wá sọ́dọ̀ yín láti wá gba ìwúre. Tẹ́rí ibi tí Tinubu ní ìgbéraga dé, ó fẹ́ dọ̀bálẹ̀, ó fẹ́ kí ọba Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú àtọba Aláké ti ìlú Ẹ̀gbá. Ẹ wo bó ṣe kí wọn, ẹ wo bó ṣe kí wọn. Ẹni tó kí ń bẹ̀ lónìí, ṣé tó bá di lọ́la, tẹ́ bá tẹ̀ kọ̀wé sí pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ṣé irú ẹni bẹ́ẹ̀ lè dá yín lóhùn? Ẹ̀yin ọba yẹn, ro orí yín wípé ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń pariwo, kì í ṣe pé à ń pariwo ẹ̀yìn torí kí bàbá tèmi àbí ìyá tèmi àbáwọn àbúrò mi kọ́ lè bọ́ sí ipò prime minister, káṣẹ́ lè padà síbi táṣẹ́ ti wà tẹ́lẹ̀. Nígbà tí wàá ṣẹ̀, ibi táṣẹ́ wà, ọ̀dọ̀ ọba ni. Nígbà tí àwọn òyìnbó ń bọ̀, tó àwọn òyìnbó fẹ́ wá sílùú, ọ̀dọ̀ ọba ni wọ́n lọ. Wọn kò sí ohun tó ń jẹ́ òṣèlú ńgbà náà. Ẹ̀yin ọba yìí ni wọ́n lọ bá, tẹ́ ẹ wá ń pàṣẹ fún wọn pé tọ́ba ní kí n máa bọ́ bí kẹ́ni kọ́ máa kóra wọn bọ̀, pé tẹ́ bá tẹ̀ fẹ́ á jáde ńlé, ẹ fi màálù 20 ẹ fi ránṣẹ́ ká fi ṣètùtù kọ́ bá tó kúrò nínú ààfin. Ẹ̀yin ọba yẹn wá lónìí, òun ni wọ́n ti wá sọ di ẹni tó yẹ pé ẹ lágbára kan, ẹ lè pàṣẹ nínú ìlú tẹ́ ń gbé pé ẹ má jáde síta o. Kẹ́ wá lè mọ̀ wípé gbogbo báwa ṣe ń pariwo, bá a ṣe ń kíbò sí, tá à ń sun rárá, nítorí tí ni, nítorí ipò tẹ́ wà yẹn, ipò àbáláyé ni, ipò àbáláyé ni. Tọ́wọ́n British gan ba, British gan wọ́n ba láyé kó tó di pé wọ́n fi politics gbà lọ́wọ́ yín. Tinubu ló wá wá sọ́dọ̀ yín lónìí. Ẹ̀rí bóyá ń sọ ìgbéraga, ohun mi ń bọ́ba ọba Àwùjalẹ̀ sọ̀rọ̀. Ohun mi, mo fẹ́ ṣe president, mo fẹ́ ṣe president. Kò tẹ̀ wò, kò tẹ̀ sọ pé kò tẹ̀ kó sọ lọ́nà tí tó bá làákàyè mu. Mọ̀ṣá ẹ̀yìngbà tí ìgbéraga ti wà nínú ẹ̀wù ẹ̀, alikuburi ya òsì fatìlì rọ́bì. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sẹ́ni tó bá ń ṣe ìgbéraga. Ọlọ́run ní ìgbéraga, èmi Ọlọ́run ọba ní kẹ́ máa fi ṣèròyìn ẹ̀. Èmi ni mo dáyé, ni mo dá ọ̀run, mo dá gbogbo nǹkan tí ń bẹ níbẹ̀. Èmi ni mo láǹfààní àti pa yín anytime, mo dẹ̀ láǹfààní láti dá yín sí. Ọlọ́run ọba ló ní kẹ́ ẹ fi ìgbéraga ròyìn òun. Ẹ̀gbọ́n gbà tí Tinubu fẹ́ sọ̀rọ̀, òun bọ́bà Àwùjalẹ̀ sọ̀rọ̀, ohun mi, mo fẹ́ ṣe president, mo fẹ́ ṣe president. Ẹni tá ti máa ẹ ṣí làákàyè lẹ o, ṣé ẹni tá ti máa sìn náà nìyẹn? Àti bá a ṣe sin Buhari títí tí aláìsàn tá a sìn títí tí òun náà ti máa débẹ̀, òun ò tí ì débẹ̀ nísìnyí báyìí. Ṣebí Buhari ní àlàáfíà kò tó débẹ̀. Ìgbà tí wàhálà bẹ̀, wàhálà tó wà lórí presidential, òun ló kó bá ọpọlọ Buhari. Ẹ̀gbọ́n tí Obama sọ ni ní nígbà tó Obama jẹ́ president, ó nígbà tóun onírun dúdú ní gbogbo orun òun ní kóun tó gbé àpótí president, pé irun dúdú ní gbogbo orun òun, pé ńgbà tó máa pé ọdún kẹta tóun dórí presidential, pé irun dẹ̀ bẹ̀rẹ̀ sí máa yọ funfun. Pressure tó wà ní the president nìyẹn. Gbogbo òlu ni wọ́n máa request fún different different thing, ó dẹ̀ gbọ́dọ̀ máa dá wọn lóhùn, máa attend pẹ̀lú wọn fún ìjọba tó bá ní nǹkan ṣe. Ibẹ̀ ní aláìsàn wá fẹ́ lọ, ẹni tí yẹ pé kò lè dárìn, wọn ò lè kọ́ kó lẹ́gbẹ̀ẹ́ kan ní kó máa dárìn wájú. Tátẹ́gùn díẹ̀ bá fẹ́ báyìí, ó máa bẹ́ lulẹ̀ ni. Àwọn ẹ̀yin ọba yìí, ẹ pé Tinubu kẹ́ bá sọ̀rọ̀, ẹ pé Tinubu, ẹni tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ ní tó bá òun kó gbọ́, tó bá òun kó má gbọ́, kò lè yọ yín nípò. Ipò bàbá yín ni wọ́n lè máa yọ wọ́n bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, àwọn ọlọ́mọ bọ́ ṣe ṣe, bọ̀tí nílẹ̀ Yorùbá, owó wọn ni ẹ̀ ní gbàmọ́ ni. Ẹ sọ fún Tinubu pé lọ jókòó jẹ́ o ò nálàáfíà, àlàáfíà ara. Bí Ọbásanjọ́ ṣe lọ́gun títí tìrè pé tún Buhari ò lálàáfíà, Buhari ò lálàáfíà. Ẹni tó fẹ́ bá wa hold the economy ìlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tọ́pọlọ ẹ pé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní àlàáfíà lára, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ọ̀kánjúwà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń fẹ́ kì í ṣe ẹni tó ń fẹ́ kí gbogbo nǹkan ayé kó jẹ́ tòun. Irú èèyàn bẹ́ẹ̀ ní Tinubu. Tí ìbá ń ṣe irú èèyàn bẹ́ẹ̀, kí ni Tinubu ti ń wá? Irú oore wo ló ti ń wá? Irú ohun tó ibi tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé grassroot ẹ tó máa fi máa bẹ̀rẹ̀ sí máa fi jẹ́ èèyàn láyé ẹ, òun ni pé ó bẹ̀rẹ̀ látòrí politics. Politics ló fi jẹ́ gbogbo ohun tó jẹ́ lénìí. Àwọn tó bá ń lọ wo àwọn president America tó ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ní plan. Plan tí wọ́n ní l'Amẹ́ríkà, tí the next president generation, another 10, another 200 years generation tó bá dé, plan yẹn ti wà ńlẹ̀. Bẹ́ẹ̀ ní England yìí, wọ́n bá gbé ọmọ òkókó síbẹ̀, ọmọ òkókó kí wọ́n gbé ṣe president America tàbí prime minister UK, plan ti wà ńlẹ̀. Wọ́n ti ní good plan fún bí ọ̀rọ̀ ṣe fẹ́ kí gbogbo nǹkan ti wà, kí kókò wà ń bẹ̀, kó jẹ́ figure eight, kó jẹ́ leader ni, ó ti tán. But Nàìjíríà, kò sí plan, kò tẹ̀ sí plan ní ìṣẹ́jú kan ní Nàìjíríà, plan wákàtí kan kò sí. Ṣé Tinubu ní ẹ̀yin ọba? Ẹ̀yin ọba, ẹ mọ̀ pé ó corrupt. Ẹ̀yin ọba, ẹ mọ̀ pé sùn wà lọ́rùn ẹ̀. Ẹ̀yin ọba, ẹ mọ̀ lámọ̀dájú pé Tinubu ò lálàáfíà. Kẹ́bà wá rí yẹn rò, ẹrọpò tẹ́ wá, ẹ̀yin ọba, ẹrọpò yín, ipò tẹ́ wà, ipò ńlá lẹ wà, ipò gidi lẹ wà, ipò tí ò yẹ kí irú wa yìí máa sọ̀rọ̀ sí yín. Mo ṣá ń torí pé ẹ̀ ṣe tòótọ́. Ọba ọjọ́ ọba gbé, ọba ò sọ̀rọ̀. Nígbà tẹ́ ti mọ̀ pé olóṣèlú ló gbé, wọ́n sun ọba mọ́ mọ́tò, mọ́nu mọ́tò ọba àlú, wọ́n dáná sun títí ó fi jóná tán pẹ̀lú mọ́tò gbúrúgbúrú. Ọba kan ò sọ̀rọ̀, ọba kan ò sọ pé makànmakàn lóye ń kàn. Ohun tẹ́ fi ń ṣe láyé èèyàn ọba yóò pọ̀.
Ẹ jẹra yín níyàn. Inú Ògùn State ni wọ́n ti sun ọba. Àárọ̀ bá kọ̀ọ̀kan ní gbogbo ọba tó wà lábẹ́òkúta tó lágbára márààrún, ààrẹ kan nínú wọn kó sọ̀rọ̀ kan báyìí. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ nígbà tí wọ́n sun ọba, tí wọ́n jí ọba gbé, tó bá jẹ́ aráàlú gbé aráàlú, ìwọ aráàlú tó bá jí ẹgbẹ́ ọba ò ní sọ nǹkan kan. Tinubu lọ sọ́dọ̀ Àwùjalẹ̀, ó lọ sí ọ̀dọ̀ Sardauna ní Sokoto, ó lọ sí ọ̀dọ̀ Ọbaláké, ó rìnrìn yẹn káàkiri káàkiri. Ṣáwọn ọba ló máa dìbò fún ni? Ṣáwọn ọba yẹn, ìyàwó mélòó lọ́ba Láké ní? Ọmọ mélòó ló bí? Ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, ìyàwó mélòó ló ní? Ọmọ mélòó ló bí? Tó ṣé ìbò wọn ló fẹ́ gbé ẹ wọlé àbí ìbò aráàlú? Ìrìnkúrìn ló kàn ń rìn, Tinubu, ìrìnkúrìn. Òun fẹ́ aráàlú, òun mọ̀ lámọ̀dájú pé aráàlú ò nífẹ̀ẹ́. Òun mọ̀ lámọ̀dájú, Tinubu mọ̀ lámọ̀dájú yéké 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 báyìí pé ìlú ò fẹ́ tòun. Inú àwọn politician tẹjọ́ ń ṣe politician, tẹjọ́ jẹ́ APC ẹgbẹ́, ó mọ̀ pé wọ́n kọ tiẹ̀. Eré olówó ń sá, ó dẹ̀ gbéṣẹ́ forí, gbéṣẹ́ forí Tinubu, kó o lè kó o má kúkú yẹ̀yẹ́, kó o má kúkú pé ṣé kò tán díẹ̀. Gbogbo tí mò ń sọ yìí, mò ń gba Alhaji wa Bọ́lá Ahmed Tinubu, mò ń gbà wọ́n nímọ̀ràn pé kán jókòó. Gbogbo wàhálà tí wọ́n ṣe, tọ́fọ̀ àárọ̀ wọn ṣe ní jẹ́ senator, tọ́fọ̀ ọ̀sán wọn ṣe níbi iṣẹ́ governor, tí wọ́n fi ìrọ̀lẹ́ wọn ṣe níbi iṣẹ́ leader, president, leader, APC leader, kán fi ìrọ̀rùn kán fi jẹ́ ìyàwó yín senator, ọmọ yín ẹgbẹ́ contract sign banner gbogbo Lagos State ẹgbẹ́ lé lọ́wọ́. Kí ló ti kù tó ti ń wá? Kí lẹ ti ń wá? Ẹgbẹ́ èèrà, ẹgbẹ́ erin, elephant, ẹgbẹ́ sórí, ẹgbẹ́ ẹfọ̀n sọ́wọ́. Ẹ ti wá rí wo ìwò èèrà, ẹ ti ń dẹdẹ. Alhaji Ahmed Tinubu, ẹ bá ṣe sùúrù, ẹ bá wo sùúrù, ẹ bá ṣe sùúrù, ẹ nítẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run ṣe. Ọlọ́run ti ṣe oore fún yín. No matter age tẹ́ ẹ bá wà lónìí, nítorí yẹ kẹ́ ẹ jókòó nílé, kẹ́ ẹ ní àlàáfíà, kẹ́ fi jẹ́, kẹ́ ẹ lọ bọ́ lọ́rùn ọba yín pẹ̀lú salam salam, kẹ́ ẹ fi gbogbo ìtókù, gbogbo ìwà, gbogbo nǹkan tó kù lọ́wọ́ yín, kẹ́ ẹ fi ṣe dáadáa sọ́wọ́n ènìyàn, kọ́wọn èèyàn máa wọlé yín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí ń ṣe politician, aráàlú, kẹ́ ẹ náwó yín fún wọn. Eré tẹ̀ ń sá yìí, Ọlọ́run ló máa ń múyàn débẹ̀, kì í ṣe owó, kì í ṣe ọlá, kì í ẹ̀ tẹ̀ lọ́lá, nítorí ohun tó ń pè lọ́lá ni kíyàn níyì, kí gbogbo òlú fẹ́ yàn. Bẹ́ẹ̀ bọ́ sórí Facebook lónìí, èèyàn tó máa sọ pé jàgàmá tó máa kí yín ọ̀hún ní tó nǹkan kan. Bó bá jẹ́ pé èèyàn 10,000 ni wọ́n comment, mo mọ̀ pé I sure, mo sure 100%, 95, 9,565 wọ́n máa ṣépè fún yín ni. Àwọn 200, 300 yẹn, àwọn tó ń jẹ lọ́wọ́ yín ni. Alhaji Ahmed Tinubu, ẹ lọ jókòó jẹ́, ẹ bá mi share program yìí, ó ṣeé ṣe kó dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀. Mi Ọlọ́run ò sọ nǹkan kan fún mi o, mo ò rí sáyìn omi rí nǹkan kan, mo ò wòkè hànràn kí n sọ pé mo Ọlọ́run sọ báyìí omi mi ì gbóhùn Ọlọ́run o. Mo ṣá ìmọ̀ràn fún Alhaji Ahmed Tinubu. Ẹ bá fi ọ̀rọ̀ Trump, ẹ bá fi ṣàríkọ́gbọ́n. Ọ̀rọ̀ Trump ní kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n. Mo lè gòkè, mo lè sọ, mo lè gòkè, mo lè fà, mo fẹ́ digbá, mo fẹ́ dàwó. Trump kò ṣe politician, kò ṣe senator rí, kò ṣe governor rí. Ó lówó ẹ̀, ó struggle fowó ẹ̀ ni. Ẹ wo bó ṣe ṣubú, ẹ wo bó ṣe rá láre pẹ̀lú owó ọwọ́ ẹ̀, ẹ wo bó ṣe rá láre. Bàbá Tinubu, ẹ̀yin àti president America lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú yìí lọ lọ́jọ́ orí.
But àlàáfíà wà lára ẹ̀ tó lè fi ṣe Amẹ́ríkà dáadáa. Ètò tẹ̀ tí ń bẹ l'Amẹ́ríkà, títì ti wà ń bẹ̀, iná ti wà ń bẹ̀, iṣẹ́ ti wà ń bẹ̀, gbogbo nǹkan ohun tó ti sì kò sí nǹkan kan tí Biden fẹ́ mú wá tó ti sì l'Amẹ́ríkà. But ẹ̀yin ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Ṣé ọ̀rọ̀ títì la fẹ́ sọ ní Alhaji Ahmed Tinubu? Ẹ lè rí ṣe. Ẹ lè rò pé ẹ máa gba prime minister, minister of road, minister of infrastructure. No, ṣé ẹ fẹ́ débi tó ń ṣe ni? Kò sálàáfíà yẹn mọ́ tẹ́ lè fi ṣe. Alhaji Ahmed, ẹ bá jókòó yín, kẹ́ ẹ wá èèyàn tí ó tó ṣe bá fọbajẹ nìyá, fọbajẹ òun dọba. Ìjọ tí afọbajẹ bá náà òun máa dọba, ọjọ́ yẹn ni afọbajẹ yẹn fẹ́ tẹ́. Afọbajẹ yín fún ẹ̀yìn náà pé afọbajẹ nìyí, adẹ̀gbà bẹ́ẹ̀ fún yín pé afọbajẹ nìyí. Ẹ mọ̀ pé kò tọ́lọ́run bá tò yín sí nìyẹn. Ẹ mọ̀ pé ẹ lè kọjá ibẹ̀. Abíọ́lá gbìyànjú jù yín lọ. Abíọ́lá gbìyànjú, ó gba ìyànjú. Tó bá ń pe ìgbìyànjú, kò tí ì lè sírú ìgbìyànjú Abíọ́lá mọ́ ní Nàìjíríà àtàyà ọmọtìlìkìyà mọ́tì tí táyé òfin ní jáyé mọ́. Àìnà àmìkẹ́wò Abíọ́lá, ibo la Abíọ́lá wà lẹ́nà? Ibo ló wà lẹ́nìí? Bàbá Tinubu, Àṣàkẹ́, good morning. Bàbá Tinubu, ẹ̀ bá bára yín sọ̀rọ̀. Àwọn tó ń tì yín, ìkà ni wọ́n. Àtúbọ̀tán gbogbo àwọn tó ń tì yín ò ní da. Àwọn tó ń tì yín tó jẹ́ kẹ́ ẹ rí ilẹ̀ Yorùbá, ẹ ọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ariwo wa. Admission pé ẹ fẹ́ di president, mo fẹ́ ṣe president. Ọlọ́run ló ń túyàn síbẹ̀. Ọlọ́run ní tó bá jẹ́ towó ni ó yẹ kí Tabiola ti kọ́ yín lọ́gbọ́n. Wàláì tẹ̀lé àsúnlẹ̀ jí láyàtà gbogbo tẹ́ ní lónìí kò tó ń Tabiola ní. Ẹ ní iyì ẹyọ kan báyìí, iyì, iyì ni mo pè ó, iyì ẹyọ kan, iyì wóró iyì kan kò sí lára yín. Iyì ni mo sọ o, Alhaji Alá Tinubu, iyì ẹyọ kan báyìí kò sí lára yín. Ẹ lè lówó rẹpẹtẹ kẹ́ ẹ ní owó bíi Kárúnà. Abíọ́lá níyì, ó ní owó, ó ní iyì, ó ní iyì ní everywhere, all over the world. Kò síbi tábíọ́lá wọ̀ tí kò wọ̀, kò síbi tábíọ́lá ń lọ tí wọ́n ò sílẹ̀kùn bẹ̀. Abíọ́lá náà padà kú náà ni, ó padà kú ni. Alhaji Tinubu, Alhaji Ahmed Tinubu, Ṣàngótẹ̀dó, ẹ bá jókòó kẹ́ ẹ kọ́kọ́ ru àlàáfíà ara yín. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀, wàláì wàláì tẹ̀lé àṣìmílẹ̀dí láwà tààlà. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀, mo nífẹ̀ẹ́ yín gan-an. Ẹ bá má fira yín ṣẹ̀sín mọ́. Ẹ bá jókòó yín jẹ́. Àwọn ọba tẹ́ ń lọ bá wọ́n ní àlàáfíà jù yín lọ. Ẹni bá fẹ́ ṣe chairman àdúgbò lásán lásán, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà strategize, tó máa ní àlàáfíà, tó máa lè bọ́ síbí bọ́ síbí, tó máa lè sọ̀rọ̀, tó máa lè lọ, tó máa wà bodian, tó máa lọ everywhere. Kì í ṣe towó. Alhaji Ahmed Tinubu, ẹ má jẹ́ kí gbogbo àwọn tó ń tàn yín yẹn tàn yín mọ́. Ẹ̀tàn láyé. Ìyá ń dúnìyà aka olómìnà lè kọ́ lílì wọ aṣíkú aṣàlẹ́mìnà sọ̀lílì tùsímù bí zero akọ́ni wọ́n tún mí. Bàbá, ẹ má jẹ́ kí ayé tàn yín jẹ. Gbogbo àwọn tó ń pè yín my president, ah, wọ́n ń tì yín ni. Wọ́n ti Abíọ́lá pa ni, wọ́n ti Abíọ́lá pa ni. Ẹ mọ̀ lámọ̀dájú, ẹ mọ̀ Abíọ́lá lẹ ti kọ́ṣẹ́. Abíọ́lá lẹ ti kọ́ṣẹ́ pé èèyàn máa máa ya owó. Ẹni bá fẹ́ jẹ́ olórí ìlú á máa ná owó gẹ́gẹ́ bí Nàìjíríà maternity pé a máa náwó. Abẹ́ Abíọ́lá lẹ ti kọ́ṣẹ́ yẹn. Ẹ dẹ̀ kọ́ṣẹ́ yẹn, mọṣẹ́, gba certificate, ẹ mọ̀ fully. Bọ̀ táyé bá ti wá ń di pé ayé ń yẹ̀yàn, táyé ń pọ́nyàn lé, táyé ń gẹ̀yàn, táyé ń tìyàn, táyé ń búyàn, bàbá, ẹ máa lọ ka gbogbo ọjọ́ tẹ bá ti bọ́ sórí Facebook, tẹ bá ti lọ bì kan, Ẹ̀yin èèyàn tó jẹ́ tòótọ́, èèyàn tó tọ́, èèyàn gidi, èèyàn tẹ́ máa trust pé gbogbo tó bá rí bẹ̀ wá sọ fún mi. Kẹ́ ẹ wá lọ wo comment bí àwọn èèyàn ṣe ń gbé ń ṣépè. Èmi ò mọ tó ṣe ń gbé ń ṣépè, mi mọ tẹ́ ṣe fún wọn o, mi mọ tẹ́ gbà lọ́wọ́ wọn o. Kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ yín. Ṣé gbogbo wo ṣáà ní jẹ́ PDP? Gbogbo wo ṣáà ní jọ́ ta yín nínú APC? Gbogbo èèyàn ni wọ́n ń bu yín, gbogbo ènìyàn. A mọ̀ pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn, a mọ̀ bẹ́ẹ̀. But nínú àwa Yorùbá kan, àwa sọ pé Yorùbá nation la fẹ́. Èyí tá a ṣe wọ́n ní taba nínú Bible sọ pé tí wọ́n bá fẹ́ nínú ìlú kan, lọ sílùú bòmíì. Nígbà tá a wà nínú Nàìjíríà for more than 60 years tá a ti jọ wà, tá a ṣàṣeyọrí nítorí tọlọ́run, bí ìyàwó bá ń fẹ́ kọ, tó bá rí i pé ibùgbé wọn.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.